Lọ́lọ́ ti sùn. Ìsàlẹ̀ lọ́lọ́ ti sùn bọ́bọ́bọ́bọ́. Agbègbè Kánádà, ó tó lọ àwọn ìtẹ̀lẹ́yọ̀ ní Kánádà. Olùkọ́ náà máa lọ́mọ bí ẹ. Ẹgbẹ́ mi kí dídé ní kò sọ́kọ́. Ọlọ́pàá tó sọ́kọ́ lórí. Ọlọ́láyé mo bá rẹ̀ mọ́. Àsìkò àkérò níbọ̀ rẹ̀. Àwọn tìjọ mímọ́ lórí o. Àwọn tìjọ mímọ́ o. Ọ̀rọ̀ láyé mo bá rẹ̀ lọ. Ó ní sọ́kọ́ èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Bébà wọ́n lè wá nọ́mbà. Èmi ò mọ̀ dáná. Èmi ò mọ̀. Olùkọ́ ọ̀gá níbi tí bá ti máa pẹ́. Ṣọlá alágbára lọ́lọ́run lọ́dọ̀dẹ̀. Wọ́n lọ wá nọ́mbà. Àwọn jùmọ̀ tó lé kékeré. Alágbára ní Jésù bí o. Ó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Olùkẹ́ alágbára lọ́wọ́. Alágbára lọ́wọ́. Àwọn tí dá lórí. Alágbára ní Jésù bí o. Ó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Alágbára lọ́wọ́. Ọlọ́run ìwé Ìsìkẹ́lì. Àwọn ìjọba elétèkété ló ń kó àpò àṣàkù. Ó yá sọ fún ọpẹ́ ìwé Ìsìkẹ́lì. Inú Bíbélì ló sọ̀rọ̀ débi èmi. Òkùnkùn tó jí bẹ́ẹ̀ ṣì máa sọ̀rọ̀. Òun dára mọ́lá. Ìwé ní Ọlọ́run ìwé ìtàsẹ́. Òkùnkùn tó ṣì bẹ́ẹ̀ ṣì máa sọ̀rọ̀ nígbà yìí. Gbàgbọ́ nínú Ọlọ́run. Owó bàbá dábúrò. Gbàgbọ́ nínú Ọlọ́run. Olùṣọ́ ìwà rere mo tọrọ fún yìí. Ẹni wọ́n nínú gbogbo. Ẹni ìwà ìlànà àwọn ṣẹ́kù. Ẹni tí olùkọ́ tí màtá tí wọ́n bá mi lọ lójú sẹ́yìn. Èmi dára máyọ̀ máyọ̀. Ẹ̀rọ gbogbo ọ̀ṣẹ́ wà kúrò. Olùsùwọ́ Olúwa kí máa kà ní ọ̀rẹ́ ní bàbá mi mọ̀ ó. Ọlọ́lọ́sọ̀lọ́ wọ́n ti ṣẹlẹ̀. Ṣọlá mi kí ẹ kí o. Ọmọ kò sọ́kọ́ bẹ́sẹ̀ lọ́dọ̀. Ẹ̀kọ́ bí bẹ́ẹ̀ ọmọ kò sọ́kọ́. Òye mẹ́rin máa lọ ní gbogbo. Sẹ́sí bíbí rẹ̀ ní mo gbọ́dọ̀ fọ́. Ọ̀rọ̀ ńlá yé mo gbọ́dọ̀ fọ́. Ìwọ ńlá.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.